9 out of 10, you are of the 1% Yoruba Guru.
Which Yoruba land is praised with the eulogy Olódò Ọba Ọmọ Atẹnigbọrẹ? Ìwó. In Yoruba numbering system, dash is to cardinal numbering while dash is to ordinal numbering respectively. Méjì, ìkejì. The Yoruba word for pen is gègé. Complete this proverb. Ajá Ìsẹ̀yìn ló mọ ehoro Ìsẹ̀yìn lé. What is the animal known as civet called in Yoruba land? Ẹ̀tà. Before we continue, remember to share this post for others to learn and enjoy. Next question. If sun is oòrùn, what is sun rays? Ìtànṣán oòrùn. Which of the following is used in the production of beverages? Cocoa. What is the correct tonal mark on the word igi sọgbà? Rèmírèmí. What is 280 in Yoruba if 260 is ọ̀tàlénígba? Ọ̀rìnlénígba. A child that has a sixth finger is called dash in Yoruba land. Olúgbòdì. Comment your score and let's see if anyone beats it in the comment section and anticipate for our next Yoruba quiz edition. Ẹ káre láí. Ǹjẹ́ ẹ̀yin ń fẹ́ láti jàǹfààní ìkànnì wa síwájú sí i lójúnà àti yanrantí nínú ẹ̀kọ́ èdè àti àṣà Yorùbá? Ẹ tẹ̀lé ìkànnì YouTube wa méjèèjì àti Nínú Yàrá Ìkàwé àti Yàrá Ìkàwé Kids TV la fi sọrí àwọn ọmọdé. Ẹ subscribe, ọ̀fẹ́ ló bá dé. Ojú òpó ìkànnì YouTube wa ń bẹ lórí profile wa. Nínú Yàrá Ìkàwé, your repository for Yoruba education. Àdúpẹ́ o.